The residents of the Ologuneru area of Ibadan were yesterday, 17th May 2017, thrown into confusion when a trailer containing fuel lost control, fell and caught fire, killing one person.
Mọ́tò tírélà yẹn ó gun òkè lọ, àwọn mọ́tò méjì ló tẹ̀lé lẹ́yìn. Bó ṣe dé iwájú òkè yẹn, ó wá padà sẹ́yìn. Ẹ̀kọ́ náà bá ó dà pé iwájú ẹ̀ ló já. So tí rẹ̀ yìí ò tí ì láàyè láti kó reverse padà, so ó ṣáà lọ́ọ̀lù lé lórí. Bó ṣe lọ́ọ̀lù lórí yẹn kò tó bí kò sí ẹ̀ tó bí 5 minutes yẹn bó ṣe gbiná yẹn, nítorí tí kẹta yẹn ẹni tó wà ní ó ti sọ̀kalẹ̀ pé kó lọ save yẹn tẹ́lẹ̀ bẹ́ẹ̀, kó tó débẹ̀ ó ti gbiná.
By the time the trailer dey climb up dey go, so he try to come back, come back small small, come back small small. And that red motor just pass dey go. As e pass dey go now, e no get chance again to climb up again. From there the motor fall down. As e fall down, e fall down on top of the motor. E catch fire. Only one woman die inside, burn into ashes.
The fire, which lasted for about an hour, destroyed properties within the area. The swift intervention of the fire service, the police, and other security agencies curtailed the damage.